Aláròye máa wí o.
Godwin pa ọlọ́kọ̀ tó wà á wá sáyé, ó ní ìyá òun ló wà nídìí bóun ò ṣe rí ṣe. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa ní afurasí ọ̀daràn kan, Godwin, ẹni ọdún 22, wà. Wọ́n fẹ̀sùn kàn pé ó pa ìyá rẹ̀ sínú ilé nítorí tó ní àjẹ́ ni, àti pé ìyá òun yìí ni kò jẹ́ kí òun rí ṣe láyé. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 9 oṣù kejìlá ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Elébélé níjọba ìbílẹ̀ Ogbia nípínlẹ̀ Bayelsa. Ẹ̀sùn tí afurasí ọ̀daràn Godwin fi kan ìyá rẹ̀ ni pé òun ló wà nídìí bí nǹkan kò ṣe lọ déédéé fóun nínú gbogbo ìlàkàkà òun láti ọjọ́ ìwá. Àwọn aráàlú náà tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n gbà láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé àìpẹ́ yìí ni afurasí ọ̀daràn náà dé láti ìlú Benin nípínlẹ̀ Edo. Látìgbà tó sì ti dé sílé ní ìwà ẹ̀ ti yàtọ̀, ìṣesí rẹ̀ kò jọ ti ọmọlúàbí mọ́ rárá. Wọ́n ní gbogbo ìgbà ló fi ń sọ̀rọ̀ pé ìyá òun tí í ṣe olóògbé náà ló wà nídìí bí nǹkan kò ṣe rọgbọ fóun. Nígbà tí ara rẹ̀ kò gbá mọ́ ló bá ki ìyá rẹ̀ mọ́lẹ̀ lójijì, ó fọ̀bẹ aṣọ́rò kan gún un lẹ́gbẹ̀ẹ́ ikùn, ìyá náà sì kú lójú ẹsẹ̀. Àwọn aráalé sọ pé ṣáájú àkókò tí olóògbé náà kú ni pásítọ̀ ṣọ́ọ̀ṣì tó ń lọ ti kìlọ̀ fún pé kó má gba àlejò kankan láàyè nínú ilé rẹ̀. Ṣùgbọ́n olóògbé náà kò mọ̀ pé ọmọ òun tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìdálẹ̀ ló máa padà wàá pa òun dànù báyìí. Olórí ọ̀dọ́ agbègbè náà, Precious Okala, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé sọ pé nígbà táwọn fi máa débi ìṣẹ̀lẹ̀ náà, inú ọ̀gbàrá ẹ̀jẹ̀ làwọn bá òkú olóògbé yìí, ń làwọn bá mú ọmọ náà lọ sí tẹ̀sán. Níbẹ̀ ló ti ṣàlàyé pé bàbá kan nílùú Benin nípínlẹ̀ Edo yìí tóun lọ ló sọ fún òun pé ìyá òun ló kan àyànmọ́ àti ìgbéga òun mọ́ igi ìrókò. Nígbà tóun sì máa padà délé, màmá òun kò jẹ́wọ́ fóun lòún ṣe gbẹ̀mí ẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Musa Muhammad, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn. Bákan náà ló sọ pé àwọn ti gbé ẹjọ́ afurasí ọ̀daràn náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ibẹ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí tó péye. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.